Ẹ kú ojúmọ́. Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé. A rí tiwa ṣe nínú ayé o. A ní gbáyé mánéèjì, a ní bọ́rọ̀ ayé wa dóríta kò yé mi mọ́. Orúkọ mi ni Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Tẹ́nìkan bá ní bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà ló ń tẹ́ àbá tí ìgbọ́ Lukman ọmọ Àyàndáre kì í ṣèmi. Mo fẹ́ kẹ́ wá nǹkan kan fìdílé àbí kẹ́ fìdílé nǹkan. Mo fẹ́ kọ́ wa ní ọgbọ́n àtinúdá àwọn bàbá wa tí í ṣe tẹkinọ́lọ́jì Yorùbá tí wọ́n fi ń dènà àrùn ara. Ohun tí mo fẹ́ fún wa yìí, tí ọfà bá ń bẹ lára ẹni, bóyá ó ti sá pamọ́, tí ẹ bá ń lò ó, ẹ dúpẹ́. Í máa pa oró ọfà ni. Báwo la ti ṣe é? Ọyẹ́ ẹ mú gègé yín. Ewé kan ń bẹ wọ́n ń pè ní ọ̀já ìkòkò. Eégún gbọ̀ọ̀rọ̀gbọ̀ọ̀rọ̀ báyìí. Ọ̀já ìkòkò yìí, ẹ gún, ẹ gún, ẹ gún, ẹ gún. Ẹ bá wá gún tán, ẹ fún omi rẹ̀ síbì kan. Tẹ bá ti fún omi rẹ̀ síbì kan, álọ́ọ̀mù dúdú, álọ́ọ̀mù dúdú yìí, ẹ lọ̀ ọ́. Ọ̀dọ̀ àwọn tí bá ń ta àjọgbá, àwọn ni wọ́n máa ta álọ́ọ̀mù dúdú. Àwọn eléwé ọmọ náà sì ta álọ́ọ̀mù dúdú. Tẹ bá ti wá lọ̀ ọ́, ẹ dà á sínú omi ọ̀já ìkòkò tẹ gún tó wà nílẹ̀. Ọsàn wẹ́wẹ́. Ṣé ẹ rí ọsàn wẹ́wẹ́ yìí bí Ọlọ́run kú iṣẹ́ sí rèé o. Ẹ là méjì méjì, ó ṣòro ó jó o. Á, ó ṣòro. Ẹ kò dà sí agbada. Ẹ gbọ́, ẹ kò dà sínú agbada pẹ̀lú odidi atare kan. Ẹ gbọ́, pẹ̀lú odidi kí ni mo pè é? Atare kan. Ìbáà jẹ́ pàǹgbá akọ, ìbáà jẹ́ pàǹgbá abo. Bẹ́ẹ̀ sì rí ti méjèèjì. Kí ni wọ́n ń pè ní pàǹgbá? Pẹ́pẹ́yẹ ní jẹ́ bẹ́ẹ̀. Tẹ bá rí ti gbogbo nǹkan nú akọ, ẹ kó sínú agbada yẹn. Ẹ bá rí gbogbo nǹkan nú tabo, ẹ kó òun náà sí. Ọ̀yá ẹ jó gbogbo ẹ̀. Tẹ bá wá jó tán, ẹ dà sínú ìtọ̀ ràkúnmí. Ah! Ṣé ẹ rí jíjó tẹ jó yẹn, òun lẹ́ẹ̀kọ́ dà sínú ìtọ̀ ràkúnmí. Ewé ọ̀já àkókò tẹ lọ álọ́ọ̀mù dúdú sí nínú, ẹ ṣẹ̀ wá dà òun náà sí, ẹ wá mìnàjé rẹ̀ bí àṣà àwọn Faransé. Ẹ mix ẹ̀, ẹ shake ẹ̀ dáadáa. Ẹ má jẹ́ ìdí rẹ̀ ó kanlẹ̀. Ẹ tọ́jú ẹ̀ pamọ́. Wọ́n bá lẹ́nìkan jẹ nǹkan, nǹkan náà kò yé èèyàn. Ẹni kan lanu kótó, ẹ kan sí lẹ́nu, ẹni kó gbé mì. Yóò yà, yóò bì. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Iṣẹ́ bàbá tó bí mi ni.
Tàbí tí nǹkan kan bá ń ṣèyàn tí wọn ò mójútó ẹ̀, bá ti kọ́kọ́ gba sára. Ó fẹ́ ṣiṣẹ́ gbara òògùn ilẹ̀ tútù, ṣùgbọ́n kì í ṣe òògùn ilẹ̀ tútù o. Àpòrò ọ̀fà ara leléyìí. Èèyàn ó dúpẹ́. Tẹ́ bá ti wá lò fún èèyàn tí ń lọ bí wákàtí kan, ẹni wọ́n bá po ògì gbígbóná, ẹni kó mú lé lórí, ara rẹ̀ ó wálẹ̀, yóò sì sùn. Òun gan ó rí pé rọ̀tìrọ̀tì ara òun ó kúrò. Nọ́mbà wo lẹ lè fi bá mi sọ̀rọ̀? Ìwọ tó fẹ́ bá mi sọ̀rọ̀ yóò jẹ́ ìwọ tó fẹ́ bẹ̀ mí níṣẹ́. Tàbí ìwọ tó fẹ́ join private group. Àbí ìwọ tó fẹ́ béèrè nípa ìrìnàjò ayé rẹ̀, ó tán. Àwọn kan ń hùwà kan tí mi ò fẹ́ o. Ẹ jọ̀ọ́, òun nídìí ewé àlùpàídà, òun nídìí èpo ẹ̀bọ̀. Ẹ jọ̀ọ́, èló ni tẹ bá fẹ́ bá òun rà? Èmi è ṣe eléwé ọmọ o. Èmi kì í ṣe eléwé ọmọ. Ọ̀dọ̀ àwọn eléwé ọmọ ni ẹ lọ. Àwọn ni ó tà fún yín. Àìfowó rẹ̀ sí ká tó fowó ra yàgò lọ́nà. Nígbà bá fi nǹkan tọrẹ fún yín tó tún ní máa bọ wéwé kí, á, ẹgọ ló fi lọ̀ mí hùn, èmi ò gbárù ẹ̀ láàyè. Tó bá fẹ́ join public group, ọ̀fẹ́ ni, ò ní sanwó, ò láǹfààní ìbéèrè kankan. Tó bá join private, 10,000 ni, tí í ṣe 10,000 CFA, sẹ́mi, àbí dí mi. Sẹ́mi ní tẹ́lẹ̀, ó tó di dí mi. Ẹ̀ ń gbọ́ mi? A bá wá wọnú private ọ̀hún tán, má béèrè ògùn ìbọn o, má béèrè òrùka o, má béèrè olúgbòhùn o. Àhán. Ṣùgbọ́n nǹkan àrùn ara, ìtọ́jú ara, Ọlọ́run lọba tó mọ̀, ẹ̀dá kan ò mọ̀ nǹkan kan. Níbi àkàrà pọ́n kan bá jẹ̀kọ dé, ibẹ̀ ó lápẹẹrẹ, ó gbádùn mi ńbẹ̀. Ìwọ tó bá ti lágbára kó sanwó, ya sẹ́nu rẹ̀ kẹ́mú, kó jókòó rẹ̀. Ẹ gbọ́, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà lórílẹ̀-èdè Benin, Burkina, Niger, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, Ghana. Ọṣẹ àpòrò ọ̀fà, òyọ́nú, àtúndè, ó wà lórílẹ̀-èdè Benin. 20,000 CFA ni, tí í ṣe fẹ́mi. Àmọ́ tó bá ra méjì, wọ́n gba 30 000 lọ́wọ́ rẹ̀, wọ́n gba 30,000 CFA lọ́wọ́ rẹ̀. Àǹfààní tó wà fẹ́ni tó bá ra méjì nìyẹn, ṣùgbọ́n tó bá ra ẹyọ kan, fẹ́mi ni. Tó bá pè mí, ń ju ibi tó ti rà. Ẹ̀yìn ọjà Adégàkàn ní Kútọ́nù, ibẹ̀ ni ọ̀dọ̀ mi. Ibi Túndé tí ń ta mọ́tò, bí ẹ̀yìn ọjà Adégàkàn, ibẹ̀ ni ọ̀dọ̀ mi. Tó bá ti fẹ́ ra irú àwọn nǹkan báyìí, ń tọ́ka ẹni tí ó tà fún ọ. Èmi gan-an, lágbára Ọlọ́run, màá wọ orílẹ̀-èdè Benin láìpẹ́ ọjọ́. Èmi kì í dájọ́. Àmọ́ tẹ bá ti pe nọ́mbà Nàìjíríà mi tí ò lọ, kẹ́ ti mọ̀ pé mi ò sí Nàìjíríà nìyẹn. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ níṣẹ́ lọ́dọ̀ wa, ẹ ṣe báyìí. Gbogbo iṣẹ́ yín ẹ ti gbà kó tó di Wednesday tí ń bọ̀. Ẹni tó wà lókè òkun ni, ẹni tó wà nísàlẹ̀ ọ̀sà ni, gbogbo yín pátá, kálukú ti gba iṣẹ́ kálukú. Ìgbà yẹn lèmi náà wá free kí n tó máa lọ travel mi tí mò ń lọ. Ẹ yá mú gègé yín, ẹ kọ nọ́mbà yìí lẹ̀: +2348032983298, +2348032983298. Nọ́mbà tí mo pè yìí, òun ni WhatsApp mi, òun sì ni hotline mi. Gbà kan sí: +2348133155111, +2348133155111. Nọ́mbà méjèèjì yìí, ẹ mú ọ̀dọ̀. Kí n fún ọ ní nọ́mbà orílẹ̀-èdè Benin: +229 54 65 19 28, +22954651928. Gbà kan sí +22954651929, +22954651929. Yóò yẹ wá, kò ní yẹ̀ ẹ́ lẹ̀. N ta fẹ́ lọ́lọ́run ó ṣe, èyí tá a fẹ́ Ọlọ́run lè jìnnà sí wa o. Wọ́n ní bójú bá rọ̀, ilẹ̀ á gbàtura, ilé ayé wa, Ọlọ́run faradẹ̀ wá o. Ire o, ire kàbìtì nílé wa o.